Talẹ́ni tó ṣọjọ́ ìbí o every October 10? Chief Sunday Adéyẹmọ Ìgbòho, owó bàbá dami, ìgbọ́dún ìṣẹ́jú kan, ọmọ wọn ní Ìgbòho, Ìgbòho mọ̀rẹ́, ọmọ ajíta pété inú omi, ọmọ aládé ládé ládé, Aláàfin òládé, adé aládé kù lágbàfà láàfin, ẹ̀mí ẹ̀ tó ṣọdún èyí ó wá ṣe púpọ̀ láyé o.
Happy birthday to Chief Sunday Adéyẹmọ Ìgbòho Ṣá.
Tàlẹ́ni tó ṣọjọ́ ìbí o every October 10? Chief Sunday Adéyẹmọ Ìgbòho.
Let's go.
Owó bàbá dami. Ìgbọ́dún ìṣẹ́jú kan. Ọmọ wọn ní Ìgbòho. Ìgbòho mọ̀rẹ́. Ọmọ ajíta pété. Inú omi. Ọmọ aládé ládé ládé, Aláàfin òládé.
Ìjọyà.
Adé aládé kù. Lágbà fáláàfin. Ẹ̀mí ẹ̀ tó ṣọdún èyí ó wá ṣe púpọ̀ láyé o.
Sunday, happy happy birthday to you o. Hey.
Happy happy birthday to you.
Chief Sunday mi Adéyẹmọ Ìgbòho Ṣá.
Happy happy birthday to you.
Long life and prosperity, many happy returns Sunday.
Happy happy birthday to you.
Owó bàbá dami, ìgbà ọdún ìṣẹ́jú kan ní fún ẹ.
Happy happy birthday to you.
Akínkanjú ọmọ Yorùbá ní tílé tó kó.
Happy happy birthday to you.
Ọ̀rẹ́ ará ìlú ṣóhun ló ṣọjọ́ ìbí lónìí.
Happy happy birthday to you.
Àjìjàgbara fún gbogbo mẹ̀kúnnù ó káfàtà.
Happy happy birthday to you.
Ẹ̀mí ẹ tó ṣọdún èyí o, àtúnṣe púpọ̀ láyé.
Happy happy birthday to you.
Ẹ máa pẹ́ bí mọ́pẹ́ tí ń pẹ́ lọ́láre lẹ́dùnmarè ọba.
Happy happy birthday to you.
Sunday, kò séwu fún ẹ, Olúwa ń bẹ̀ lẹ́yìn ẹ sunẹ́.
Happy happy birthday to you.
Gbogbo Yorùbá nations tó ń kí ọmọ lọ́jọ́ ìbí.
Happy happy birthday to you.
Owó bàbá dami, ṣàmájókòó tí ó máa yọ̀ ọ́.
Happy happy birthday to you.
Let's go. Sunday tún sọ wípé ara ẹ̀ dìde, ẹ bá mi jó. Wọ́n ní ènìyàn mi, ẹ wá bá mi yọ̀. Olúwa àmì ló gbé mi ga ó.
Ara ẹ̀ dìde, ẹ bá mi jó. Ènìyàn mi, ẹ bá mi yọ̀.
Ẹ wá bá mi yọ̀.
Olúwa àmì ló gbé mi ga.
Ó ní nínú ewu ọjọ́ sí òun ló kó mi yọ. Gbogbo erúkèrúdò àwọn ọ̀tá lórí mi. Wọ́n dóyìí kápá, apá apá ò kápá. Wọ́n dóyìí kò ṣe, apá ò kò ṣe. Pípa tí wọ́n ń kò ṣe, ó fi ń sanra. Wọ́n rò ó ti tán. Ìyẹn lójú wọn. Ọ̀nà àrà tí Ọlọ́run gbà ó tún jẹ́ ọ̀nà ìyanu. Láì mọ̀ pé Olúwa mi ló kó mi yọ.
Ara ẹ̀ dìde, ẹ bá mi jó.
Ẹ bá mi jó.
Ènìyàn mi, ẹ bá mi yọ̀.
Ẹ wá bá mi yọ̀.
Olúwa mi ló gbé mi
Tó bá rí bẹ́ẹ̀, mo tẹ̀síwájú lọ́lọ́nà, mo ń gòkè sí i lójoojúmọ́, mo ń gbàdúrà bí mo ti ń lọ o, Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Chief Sunday Igboho.
Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Ó gbé ẹ sókè.
Fà mí lọ sí ibi gíga.
Kó o ga jọ̀tá ẹ lọ.
Àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Sunday àwọn. Talẹ́ni tó ń ṣọjọ́ ìbí o every October 10?
Chief Sunday Adéyẹmọ Ìgbòho, owó bàbá dami, ìgbọ́dún ìṣẹ́jú kan, ọmọ wọn ní Ìgbòho, Ìgbòho mọ̀rẹ́, ọmọ ajíta pété inú omi, ọmọ aládé ládé ládé, Aláàfin òládé, adé aládé kù lágbàfà láàfin, ẹ̀mí ẹ̀ tó ṣọdún èyí ó wá ṣe púpọ̀ láyé o.
Happy birthday to Chief Sunday Adéyẹmọ Ìgbòho Ṣá. Talẹ́ni tó ṣọjọ́ ìbí o every October 10?
Chief Sunday Adéyẹmọ Ìgbòho.
Let's go.
Owó bàbá dami. Ìgbọ́dún ìṣẹ́jú kan. Ọmọ wọn ní Ìgbòho. Ìgbòho mọ̀rẹ́.
Oh, yes.
Ọmọ ajíta pété. Inú omi. Ọmọ aládé ládé ládé, Aláàfin òládé.
Ìjọyà.
Adé aládé kù. Lágbà fáláàfin. Ẹ̀mí ẹ̀ tó ṣọdún èyí ó wá ṣe púpọ̀ láyé o.
Sunday, happy happy birthday to you o. Hey.
Happy happy birthday to you.
Chief Sunday mi Adéyẹmọ Ìgbòho Ṣá.
Happy happy.
Birthday to you.
Long life and prosperity, many happy returns. Sunday.
Happy, happy birthday to you.
Owó bàbá dá mi, ìgbà ọdún ìṣẹ́jú kan ní fún ẹ.
Happy, happy birthday to you.
Akínkanjú ọmọ Yorùbá ní tílé tó kó.
Happy, happy birthday to you.
Ọ̀rẹ́ ará ìlú ṣóhun ló ṣọjọ́ ìbí lónìí.
Happy, happy birthday to you.
Àjìjàǹgbara fún gbogbo mẹ̀kúnnù ó káfàtà.
Happy, happy birthday to you.
Ẹ̀mí ẹ tó ṣọdún èyí o, àtúnṣe púpọ̀ láyé.
Happy, happy birthday to you.
Ẹ máa pẹ́ bí mọ́pẹ́ tí ń pẹ́ lọ́láre lẹ́dùnmarè ọba.
Happy, happy birthday to you.
Sunday, kò séwu fún ẹ, Olúwa ń bẹ̀ lẹ́yìn ẹ súnlẹ̀.
Happy, happy birthday to you.
Gbogbo Yorùbá nations tó ń kí ọmọ lọ́jọ́ ìbí.
Happy, happy birthday to you.
Owó bàbá dá mi, ṣàmájókòó tí ó máa yọ̀ ọ́.
Happy, happy birthday to you.
Let's go. Sunday tún sọ wípé ara ẹ̀ dìde, ẹ bá mi jó. Wọ́n ní ènìyàn mi, ẹ wá bá mi yọ̀. Olúwa àmì ló gbé mi ga ó.
Ara ẹ̀ dìde, ẹ bá mi jó. Ènìyàn mi, ẹ bá mi yọ̀.
Ẹ wá bá mi yọ̀.
Olúwa àmì ló gbé mi ga.
Ó ní nínú ewu ọjọ́ sí, òun ló kó mi yọ. Gbogbo erúkèrúdò àwọn ọ̀tá lórí mi. Wọ́n dóyìí kápá, apá apá ò kápá. Wọ́n dóyìí kò ṣe, apá ò kò ṣe. Nípa tí wọ́n ń kò ṣe, ó fi ń sanra. Wọ́n rò ó ti tán, ìyẹn lójú wọn. Ọ̀nà àrà tí Ọlọ́run gbà, ó tún jẹ́ ọ̀nà ìyanu. Láì mọ̀ pé Olúwa mi ló kó mi yọ.
Ara ẹ̀ dìde, ẹ bá mi jó.
Ẹ bá mi jó.
Ènìyàn mi, ẹ bá mi yọ̀.
Ẹ wá bá mi yọ̀.
Olúwa mi ló gbé mi.
Tó bá rí bẹ́ẹ̀, mo tẹ̀síwájú lọ́lọ́nà, mo ń gòkè sí i lójoojúmọ́. Mo ń gbàdúrà bí mo ti ń lọ o, Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Chief Sunday Igboho.
Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Ó gbé ẹ sókè.
Fà mí lọ.
Ọmọ wẹlẹwẹlẹ gẹ́gẹ́ ké ṣe jẹ́ àṣàkálámù ayé èlò àmì ọmọ múwòwò méjì ránṣẹ́ omi kọ́ kúkọ́ ṣàlè fún ọ̀rọ̀. Ayé èlò àmì ọmọ arókùpá bọ́ dídá ọmọ àlùkò sún tóun tóun. Àbá
o. Òní ní máa kú gẹ̀gẹ̀ o. Òní ní máa kú gẹ̀gẹ̀ o. Ọmọ lóore o ní mo mọ káyà gbé o. Òní ní máa kú gẹ̀gẹ̀ o. Ìjọ gbogbo bí orò, ìjọ gbogbo bí ọdún. Òní ní máa kú gẹ̀gẹ̀ o. Ó ṣòro o, ó ṣòro o. Òní ní máa kú gẹ̀gẹ̀ o. Ọmọ lóore ìmọ̀káyà gbé o.
Òní ní máa kú gẹ̀gẹ̀ o.
Ọmọ lóore ìmọ̀káyà gbé.
Òní ní máa kú gẹ̀gẹ̀ o.
Ọmọ lóore ìmọ̀káyà gbé.
Òní ní máa kú gẹ̀gẹ̀ o. Òní ní máa kú gẹ̀gẹ̀ o.
Ó ní ní máa kú gẹ̀gẹ̀ o. Ó dára pé ó ní ní máa kú gẹ̀gẹ̀ o. Ó ní ní máa kú gẹ̀gẹ̀ o. Ó ní ní máa kú gẹ̀gẹ̀ o. Ẹ máa pín, ẹ máa pín. Ó ní ní máa kú gẹ̀gẹ̀ o. Ó ní ní máa kú gẹ̀gẹ̀ o. Ó ní ní máa kú gẹ̀gẹ̀ o. Ó yẹ ẹsẹ̀, ẹ máa pín. Ó ní ní máa kú gẹ̀gẹ̀ o. Ó ní ní máa kú gẹ̀gẹ̀ o. Olúwa o. Sunday ọmọdé yẹn mọ́ o. Ó ní ní máa kú gẹ̀gẹ̀ o. Ó yá, ẹ máa pẹ́, máa pẹ́, máa pẹ́, jẹ́ kó rìn. Bí ìbọn. Ìjọ gbogbo bí òrò, ìjọ gbogbo bí ọdún o. Pásùmọ́tọ́ o. Ọmọdé yẹn mọ́ o, wàá sọdún èyí, wàá sọmọdọ́. Wàá kú gẹ̀gẹ̀ ó ní máa kú gẹ̀gẹ̀ o. Ayé o. Ọjà. Ó ní ní máa kú gẹ̀gẹ̀ o. Bí ìbọn. Má jẹ́ kó dùn mí pín mọ́mọ́, ẹ káàbọ̀. Àbí báyọ̀ àwọn ẹ̀kọ́. Oh my God, ẹ pì. Ìrora wà yìí o, gẹ̀gẹ̀ yìí o ló. Ó ní ní máa kú gẹ̀gẹ̀ o. Ìdá gbogbo bí ọdún o. Ṣé o? Ìdá gbogbo bí ọdún o. Oh. Ọmọ náírà yẹ. Triple A, God bless you for me. Ẹ máa pín, ẹ máa jẹ̀bùn lẹ́ni rẹpẹtẹ, mo ti gbé dé. Nígbà. Samson Sami, thank you, God bless you. Àwòrán lẹ́lùgbọ́, àwòrán lẹ́lùgbọ́, àwòrán. Àwòrán lẹ́lùgbọ́, àwòrán. Ìyáyá! Hey! Yà ó wá! Àwòrán lẹ́lùgbọ́, àwòrán.
Òjò pẹ́kun pípẹ́ ni ó.
Ẹ ṣé gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tẹ́ ti ń gbọ́ mí. Ọmọlúkà yín retí ó pé méjì, mo kí yẹn kú dédé àsìkò yẹ kú lé, ẹ káàbọ̀, a kú oríire, a kú ọdún. Ayọ̀ wa di méjì, ọ̀nà méjì ló pín sí. À ń yọ̀ pé Sunday ọmọ Adéyẹmọ ó bọ́ nínú ìgbèkùn àwọn ọ̀tá, ó bọ́ nínú ìgbèkùn àwọn ìka ènìyàn. Ó tún wá bọ́ sí àsìkò tọmọdé Yẹmọ tó wá ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí, tọ́lọ́run tún fi ọdún kún ọdún ẹ̀ láyé. Ẹ rí pé ó tọ́ kájó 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 káyọ̀. Tẹ bá rí tí mò ń tọ́, tí mò ń tọ́, tí mò ń tọ́, èmi ni mo mọ ìdí ẹ̀, èmi ló yé. Tí Tí mo ṣe ń yin Ọlọ́run, èmi ló yé à bébí ló yé bí mo ṣe yin bàbá, bí mo ṣe yin bàbá lógo gbangban. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, mo kí yín, ẹ kíra yín kú oríire. Èyí tó pọ̀ jù nínú yín, ẹ ti ṣoríire. Ẹ o, ẹ máa jẹ ẹ̀bùn lénìí. Question ti wà bí ní rẹpẹtẹ. Ẹ mọ̀ àkànní sọ pé kẹ́ ẹ wọlé ká dẹ̀ máa fún yín lẹ́bùn. Àwọn méjì péré ló ní automatic ẹ̀bùn, àwọn méjì péré. Mo dẹ̀ máa lọ wo comment section. Àwọn tó bá kọ́kọ́ join wa ní, ẹni tó bá kọ́kọ́ comment, tó kọ́kọ́ join, tó comment ní Facebook, ó máa gba ẹ̀bùn, á gba ₦10,000. Ẹni tó kọ́kọ́ comment ní YouTube á gba ₦10,000 tó sure. Then tá a bá wo TikTok náà, tá a bá wò ó, tá a bá get ẹni tó kọ́kọ́ comment, á fún ní ₦10,000. Lẹ́yìn náà, èèyàn 20 wọ́n á tún dáhùn question méjì méjì, wọ́n á dẹ̀ jẹ owó lọ níbí lẹ́yìn. Ayayayayaya, lẹ́rùgbó àwòrò, lẹ́rùgbó àwòrò, lẹ́rùgbó àwòrò, lẹ́rùgbó àwòrò. Ẹ ríran wò lẹ́nìí. Ẹ tètè súnmọ́ bí ẹ pín program yìí, ó lè ṣoore fún ẹlòmíì lẹ́nìí, ẹni tí inú ẹ ò dùn tàbí tí ò tiẹ̀ ní ìrànlọ́wọ́ tàbí tí ò nírètí, tí ò mọ ọ̀nà kankan tó máa tí ò tiẹ̀ sí. Ẹ pè wọ́n, ẹ share program yìí fún wọn kó wọlé, káwọn náà wá wò ó, kán wá dáhùn ìbéèrè kan àbí méjì. Bóyá Ọlọ́run náà á tún ràn wọ́n lọ́wọ́ láti gbà á, káwọn náà rówó gbà lọlé. Bó dẹ̀ jẹ́wọ́ náà ló máa dáhùn ẹ̀, wá dáhùn kó o sọ pé ẹ bá mi fún lágbájá account ránṣẹ́. Tó o bá ti dáhùn ìbéèrè, tí àsìkò bá ti tó, a máa gbé nọ́mbà síta. Nọ́mbà tẹ́ máa máa pè nìyẹn. Tẹ́ bá ti pè é, á béèrè ìbéèrè lọ́wọ́ ẹ, ìbéèrè kìíní, ìbéèrè kejì. Tó bá gba méjèèjì, wàá rọra fi the same number tó pè yẹn, wàá send account number ẹ síbẹ̀, a máa fi owó ẹ ṣọwọ́ síbẹ̀ ní kánmọ́nkébé. Bákan náà, tó bá jẹ́ pé ìbéèrè kan ló dáhùn, ẹ̀bùn wà fún ẹ. Kì í ṣe pé bóyá o lẹ́bùn, ẹ̀bùn wà, torí pé kí ni wọ́n ní ká múnú àwọn èèyàn dùn. Káàdì wà lẹ̀, owó wà, eléyìí tó bá rìn sí òun ló máa jẹ. Ó ẹ má jẹ́ ká waste time wa. Kí n tó ṣí ojú òpó yẹn lẹ̀, ẹ jẹ́ kí n sáré sọ àṣírí kan fún gbogbo èèyàn ọmọ Yorùbá. Oríṣiríṣi messages ni mò ń rí. Ẹ olóyè Sunday Ìgbòho, ṣó yẹ kó ti bẹ̀rẹ̀ sí ní ọ̀rẹ́ ẹ Saheed Shittu? Ẹ kò yẹ kó bá rìn, kò yẹ. Ẹ jẹ́ kí n sòtítọ́ fún yín, ká dẹ̀ sòótọ́ fúnra wa. Òótọ́ la gbé ìrìn àjò Yorùbá Nation dání, ṣùgbọ́n ọmọ Adéyẹmọ mọ̀ pé láwọn tó jọ ń rìn, wọ́n láwọn tó jọ jẹ́ ọ̀rẹ́, wọ́n láwọn tó jọ ń ṣe ṣàwáwù. Ẹ lè sọ pé torí pé ó fẹ́ ṣe Yorùbá Nation, kó bẹ̀rẹ̀ sí ní bá gbogbo wọn jà, kó máa sọ, kó sọ gbogbo wọn dọ̀tá. Kò ṣeé ṣe. Ọmọ Adéyẹmọ ò kì í ṣe Dúpẹ́. Dúpẹ́ ló máa bá gbogbo àwọn èèyàn ẹ̀ jà. Ìwà ẹ ó lè change ọkàn èèyàn wá sọ́dọ̀ ẹ. Tó bó ṣe wà yẹn pẹ̀lú ìṣe ẹ̀ sáwọn tẹ́yìn gbàgbé pé wọn ò believe nínú ìrìn àjò Yorùbá tó dẹ̀ ń bá rìn, ìṣe ìwà ẹ̀ ó lè yí wọn lọ́kàn padà. Ẹ má jẹ́ ká fi ṣe bẹ́ẹ̀ pé kò yẹ kó bá wọn rìn, kò yẹ kó bá wọn ṣe. Ẹ̀yin tẹ́ message mi, ẹ tó bí mẹ́rin. Ẹ kí ló ń ṣe lẹ́gbẹ̀ẹ́ Saheed Shittu? Kí ló ń wá lẹ́gbẹ̀ẹ́ lágbájá? Kí ló wá lẹ́gbẹ̀ẹ́ tàmẹ̀dù? Ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀ rárá. Ọ̀rẹ́ ni wọ́n, wọ́n ti ń ṣọ̀rẹ́, ó ti pẹ́, wọn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kò dẹ̀ ní dé àkókò ní ẹ má lọ, mi ò mọ̀ yín mọ́. Ẹ má jà ṣe bẹ́ẹ̀. Ẹ polóyè lẹ̀, òun náà ìsọmọdé ẹ kì í sọmọdé. Ọlọ́run bù lọ́gbọ́n, ó bù nímọ̀. Ẹ jẹ́ kóun náà fi ọgbọ́n náà kó máa fi gbé ẹ. Àmọ̀ràn làwa lè fún wọn. Ọlọ́run nìkan ní tọ́ni sọ́nà. Ọlọ́run kó bá wa máa tọ́ wọn sọ́nà, ká má ṣubú. Àdúrà yín ni kẹ́ ẹ máa gbà. Ẹ fọmọdé yẹn mọ́, ẹ fi lẹ̀. Ẹ má sọ pé ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀. That will be all for today. Now let's move straight to the point. Ẹ̀yin tẹ̀mí ní TikTok, ṣe fẹ́ jẹ owó ni mi ìrọwọ́ yín ẹ̀ pín program. Ẹ jẹ́ wo àwọn tó ti wọlé ní Facebook, 49. Àbá ẹ kéré o. Tẹ́ ẹ bá wọ 60, mi ò ní bẹ̀rẹ̀ question. Tẹ́ ẹ bá wọ, ẹ pín right now kó wọ 60. Ẹ pín kó wọ. Tí ò bá wọ 60, à ní bẹ̀rẹ̀. TikTok nǹkan 16. Oh my gosh, kí ló dé? Kí ló dé? Ẹ pín, ẹ bá mi share rẹ̀ sí, ẹ máa share rẹ̀, ẹ máa share rẹ̀, ẹ máa share rẹ̀, jẹ́ kó wọlé. Tẹ́ ẹ bá wo bẹ̀rẹ̀ pé mo ti gbé nọ́mbà tẹ́ máa pè sí wọlé anywhere in the world. Tó o bá sí nínú Nàìjíríà, ìwọ sáà ti fi +234. Tó bá ti fi sí, kó rọra yọ zero yẹn kúrò, Kó wá fi 7046092484. Nọ́mbà yẹn again, sọ pé 07046092484. Ṣàṣọwágbèmí, this number is switch off. Ọmọlúkà àti switch ẹ on. Ẹ ní sùúrù, ó kù ṣẹ́jú belenja, a máa ṣí ojú òpó yẹn lẹ̀. Anybody ló lè pè wọlé. Wọ́n tó bá ti lock, tó bá ti pè wọlé, wàá mú ìbéèrè tiẹ̀. Ìbéèrè tó wà ń bí, there are 40 questions here. Ìbéèrè wọ̀nyí, Yorùbá pọ́nbélé ni o. Tó o bá dára ẹ lójú lédè Yorùbá, má béèrè ìbéèrè o. Ẹ o, wọ́n ní èèyàn ló fowó yìí sílẹ̀, ó ní ká múnú àwọn èèyàn dùn, ó ní ká múnú àwọn èèyàn dùn, ó ní ká múnú àwọn èèyàn dùn. Owó yìí dẹ̀ ti wà nílẹ̀ fún yín, ẹ̀yin lẹ́ni gbogbo ẹ̀. Mo ti sọ, ọ̀pọ̀lọpọ̀ nù yín lẹ́dẹ̀ máa jẹ ẹ̀bùn lénìí. Ẹ o, ẹni tó bá ti pè wọlé, ó máa jẹ ẹ̀bùn. Mo ń bọ̀ kí n gbé yín sí orí. Ok, ó ti connect. Ẹ bẹ̀rẹ̀ sí ní pé ojú òpó yẹn ti ṣí sílẹ̀, ó ti ṣí sílẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní pé. Ta ló pè wọlé? Raymond Ọlárẹ̀wájú. Raymond, ìwọ ọ̀sàbẹ̀ jẹ owó dandan dandan lénìí. Kí n tó ní sùúrù, Raymond, lẹ́ẹ̀kan mo sọ, mo lé ẹni àkọ́kọ́ tó bá pè, ó máa gba owó. Mo ti rí orúkọ Raymond níbẹ̀, òun ló kọ́kọ́ pè, òun ló kọ́kọ́ comment ní Facebook. Raymond Ọlárẹ̀wájú, ó dẹ̀ tún ti pè. Anyway, Ọlọ́run ló bùkún ẹ. Number 1 to 40 òun ni question tó wà. Ó yá, mú question kánmọ́ kébé, ìṣẹ́jú gbéléńjà ni, ẹ gbọ́dọ̀ jẹ́ ó pẹ́ ká lè tètè dá lòmíì lóhùn. Ó yá, ó yá, ó yá, mú question.
Number 10, number 10.
Question number 10. Ó ní dárúkọ ọ̀kan pàtàkì lára ìlú tí ogun ò kó ní ilẹ̀ Yorùbá tàbí tí ogun ò jà nílẹ̀ Yorùbá. Dárúkọ ọ̀kan pàtàkì lára ìlú tí ogun ò jà nílẹ̀ Yorùbá. Ó yá.
Ògbómọ̀ṣọ́.
Ẹ́?
Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́. Ìlú wo ló ń jẹ́ Ògbómọ̀ṣọ́?
Yorùbá mọ̀ ìlú bẹ̀, Ògbómọ̀ṣọ́ nìkan mọ̀.
Ògbómọ̀ṣọ́, ó gbà á, ó gbà á. Ìbéèrè kejì, ó yá, ní kọ́mọ́nkébé, ní kọ́mọ́nkébé.
Question number 11.
Ìlú wo la máa ń kì ní Nọ́mbà 11.
Number 11.
Ìlú wo la máa ń kì ní Ẹ̀lúkúmọdé Irúnmọlẹ̀ Àfẹlẹ̀jà?
Ìkòròdú.
Ìkòròdú. Ìkòròdú, good. Ẹ̀yin èèyàn mi, ó gbà á. Ó ti gba ìbéèrè méjì, ó ti gba ìbéèrè méjì. Ó yá, kọ́ọ̀tì ẹ̀ kó dẹ̀ fi account number ẹ̀ kò fi ṣọwọ́ sí wa. Ó gbà á o. Ó yá, ó yá, ta ló pè wá wọlé? Ó yá, ẹ bá gbóhùn sókè. Ìbéèrè wo lẹ mú o? Ẹ dẹ̀ máa bá wa sọ ibi tẹ́ ẹ ti ń pè, ẹ máa sọ ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ̀ka láti òkè ní Ọ̀yọ́ State, Kájọlá Local Government.
Láti Kájọlà ní Ọ̀yọ́ State. Ìbéèrè wo lẹ mú?
Ìbéèrè kẹta.
1 to 40. Ẹ mú ìbéèrè kẹta. Ọdún wo ni ẹ̀sìn Kìrìsìtẹ́nì wọ ilẹ̀ Yorùbá? Ọdún wo ni ẹ̀sìn Kìrìsìtẹ́nì wọ ilẹ̀ Yorùbá?
Àwọn ìbéèrè ilé díẹ̀ o.
Ẹ gbà á tó. Ẹ lè jẹ ìbéèrè kan. Tẹ́ bá jẹ ẹyọ kan, ẹ jẹ tẹ́tẹ́ nìyẹn. Ẹ gba owó díẹ̀ lọ, kò kàn ní tó 10,000 tó yẹ kẹ́ ẹ gbà ní. Ó yá, ẹ mú ìbéèrè kejì.
Ok, sir. Ìbéèrè ẹ wọ́n béèrè kejì.
Ìbéèrè kínní. Kí ni orúkọ oyè ọba Ìlá Ọ̀ràngún? One, èjì, ẹ̀ta, 5 seconds lẹ́ní o. Ẹ̀rin, àrún, ó ti lọ. Ó yá, ẹ pè wọlé, ẹ pè wọlé, ẹ pè wọlé. 07046092484, nọ́mbà tẹ́ máa pè nìyẹn. Another call. Ó yá, ó yá, ó yá, ó yá.
Ẹ gbóhùn sókè. Ìbéèrè wo lẹ mú? 1 to 40, láti ìbéèrè kìíní títí dógójì.
22.
Ìbéèrè 22. Láti ibo lẹ ti ń pè wá?
US mo ti ń pè.
Láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Ìbéèrè 42, ó sọ wípé dárúkọ mẹ́rin nínú àwọn eré máa ń ṣe nílẹ̀ Yorùbá. Dárúkọ mẹ́rin nínú àwọn eré táwọn ọmọdé máa ń ṣe lálaalẹ́ nílẹ̀ Yorùbá. Ó yá. Ení.
22 mo sọ, mi sọ 32.
22 ni mo ń kà fún yín. 22 ni mo ń kà fún yín.
22, òkè. Eré òṣùpá.
Eré òṣùpá, ẹ̀hẹ́n, èkíní.
Eré òṣùpá nìkan ni mo mọ̀.
Eré òṣùpá nìkan lẹ mọ̀. Àsìkò yìí ti lọ o. Ẹ gbà á, ẹ ṣe.
Ẹ jẹ́ mú mi.
No, ah, ok, ẹ mú second, ẹ mú kejì.
Oya, number 30 or question 30.
Nọ́mbà 30, ẹ ní 30 lórúkọ Jésù. Kí ni orúkọ oyè ọba ìlú Àkúrẹ́?
Déjì.
Déjì ti ìlú Àkúrẹ́, ẹgbàá o. Déjì ti ìlú Àkúrẹ́, ẹgbàá. Ẹ bá wa fi àkáǹtì yín kẹ́ ẹ fi ṣọwọ́ sí wa. Ẹyọ kan lẹ́gbà nínú ìbéèrè yẹn. Déjì ti ìlú Àkúrẹ́, ẹyọ kan lẹ́gbà, kò sí wọ́n náà ni ẹyọ kan lẹ́gbà. Ẹ fi ṣọwọ́ ní kíákíá báyìí ká lè tètè mọ̀. Ẹ fi ṣọwọ́ ní kánmọ́nkébé. Ẹ ṣeun. Ó yá, 07046092484, another call. Ẹ gbóhùn sókè o. Ibo lẹ ti ń bá wa sọ̀rọ̀? Ibo lẹ ti pè?
Látọ̀yọ́ State.
Láti Ọ̀yọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ti pè wá ń sẹ̀yìn, ẹ̀yin lẹ pè lẹ́ẹ̀kan, ẹ ti pè.
Hello sà.
Ẹ ti pè wá lẹ́ẹ̀kan, ẹ̀yin lẹ pè látọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè dáhùn ìbéèrè lẹ́ẹ̀mejì.
Okay, sir. Okay.
07046092484. Ó yá, àti TikTok àti Facebook ní ká ẹ ti pè. Orí ọ̀fẹ́ wà fún gbogbo yín pátápátá, àti YouTube, ẹ pè. Ìbéèrè yẹn láti nọ́mbà 1 títí tó fi dé nọ́mbà 40 ni. Another call. Ibo lẹ ti ń bá wa sọ̀rọ̀?
Hello.
Ibo lẹ ti ń pè wá?
Ẹ kálẹ́ sà.
Ẹ ṣeun o.
Àti Àkúrẹ́.
Látàkúrẹ́?
Àkúrẹ́, Àkúrẹ́.
Tó ó yá, ẹ mú ìbéèrè yín láti nọ́mbà 1 dé 40. Ẹ?
Question number 1.
Question number 1. Number 1. Kí ni orúkọ oyè ọba Ìlá Ọ̀ràngún?
Ọ̀ràngún. Ọ̀ràngún.
Ọ̀ràngún, kò sí tó jẹ́ Ọ̀ràngún.
Kí náà ń lè yé wọn?
Kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Àwọn èèyàn wà lọ́dọ̀ yín tó pe ánsà fún yín. Àmọ́ tá a bá ti ń gbọ́ táwọn èèyàn ń bá yín sọ, tó ń sọ fún yín, àwa fúnra wa à mọ̀, àti mọ̀ bẹ́ẹ̀ ṣe mọ̀ ń pè yẹn, ó ti fi hàn yín pé ṣe náà ń sọ fún yín. Tá a bá ti get, a máa já yín ni lọ́wọ́ kan. Ó yá, bọ́lẹ̀ tí ń pè?
Ẹ kálẹ́, àti Mòwe Ìbàfò láti ń pè.
Láti Mòwe. Ó yá, ẹ mú ìbéèrè.
Ìbéèrè kẹjọ.
Nọ́mbà 8. Ó ní túmọ̀ òǹkà yìí sí èdè Yorùbá. Ẹ farabalẹ̀ o, ariwo pọ̀ lọ́dọ̀ yín. Túmọ̀ òǹkà yìí sí èdè Yorùbá: 580.
Ókè, mo ń gbọ́ yín.
Túmọ̀ òǹkà yìí sí èdè Yorùbá: 580.
508.
Bẹ́ẹ̀ ni, ẹ túmọ̀ ẹ̀ sí Yorùbá, ní òǹkà Yorùbá. Ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín.
550.
Ẹ ti gbé gbági. Ẹ mú béèrè mìíràn.
Ẹ mú béèrè míì.
Nọ́mbà kẹta.
Nọ́mbà kẹta, wọ́n ti dáhùn ẹ̀. Ok, ọdún wo ni ẹ̀sìn Kìrìsìtẹ́nì wọ ilẹ̀ Yorùbá?
Ah, mi mọ̀, mi mọ̀ o.
Ó pàkàṣọ, ẹ ṣeun. Ẹ jẹ́ ká gbé pè míì. Ẹni tó sọ pé nọ́mbà switch off, ẹ pè sí WhatsApp, ẹ lè pè direct. WhatsApp nìkan lẹ fi lè pè. You cannot call direct. Thank you.
Hello, sir.
Yá, bólẹ̀ tí ń pè wá?
Hello.
Bólẹ̀ tí ń pè wá?
Àbúrò láti Ìbàdàn, Ìbàdàn.
Láti Ìbàdàn, ẹ ṣeun. Ẹ mú nọ́mbà.
Sir.
Ẹ mú nọ́mbà.
Network yẹn break ní ìgbẹ́ sir.
Ẹ mú nọ́mbà, ẹ mú nọ́mbà.
Mo mú nọ́mbà 5.
Nọ́mbà 5. Ó sọ wípé ta ni ó kọ ìwé Àdìtú Olódùmarè?
Kí ló kọ?
Ta ló kọ ìwé Àdìtú Olódùmarè?
Àti Olódùmarè. Wọlé Ṣóyínká.
Wọlé Ṣóyínká kọ́. Ẹgbẹ́ gbági gbọ̀ngàn. Ẹ mú nọ́mbà míì.
Ẹ fún mi nọ́mbà 10.
Nọ́mbà 10, nọ́mbà 10, wọ́n ti dáhùn ẹ̀. Ẹ mú nọ́mbà míì.
Ọ̀yá, ẹ fún mi ní nọ́mbà 15, 15.
Nọ́mbà 15. Nọ́mbà 15 sọ wípé Ẹ̀yọ́ ló lÈkó, Ẹ̀gbá ló ní Lísàbí, Agẹmọ ní ti Ìjẹ̀bú. Ọdún wo ni wọ́n ń ṣe lọ́wọ́ Madẹ̀ Ọ̀wọ̀, ìlú Ọ̀wọ̀? Ọdún wo ni wọ́n ń ṣe ń bẹ̀?
Ah, àwọn tó bẹ̀rẹ̀ gbọ́ ó lé wọ ọyìn gbọ́n.
Ẹ ti gbé gbági, ẹ ṣe. Ẹ jẹ́ ká fẹ́ lómi láàyè. Ó yá, ẹ máa pè 07046092484. Owó pọ̀ lẹ̀. Èèyàn kan péré ló sì jẹ látàárọ̀, èèyàn méjì rádà, èèyàn méjì péré látàárọ̀. Kí ló dé? Owó kúnlẹ̀ bíbá. Ẹ bá ti ń gbọ́ wa, ẹ máa yí sílẹ̀, ẹ má jẹ́ kó pa pariwo. Bólẹ̀ tí ń pè wá?
Hello, látọ̀yọ́ State ni o.
Láti Ọ̀yọ́ State.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ó yá, mú béèrè.
Mo mú ìbéèrè kẹta.
Wọ́n ti dáhùn ẹ̀. Ok.
Ìbéèrè kẹrin.
Ìbéèrè kẹta, wọn ò tí ì dáhùn ẹ̀, ó wà nílẹ̀. Ṣé kí n pè é?
Ẹ pè sà.
Ó sọ wípé ọdún wo ni ẹ̀sìn Kìrìsìtẹ́nì wọ ilẹ̀ Yorùbá?
Ọdún tí.
Ọdún wo ni ẹ̀sìn Kìrìsìtẹ́nì ló wọ ilẹ̀ Yorùbá?
Ọdún tí. 1986.
1986.
Hello? Bẹ́ẹ̀ ni.
Ẹ gbìyànjú, ẹ gbà á. Ẹ mú béèrè míì, ó yọ ọ̀fẹ́ wà fún yín. Tẹ́ bá gba ẹyọ kan, ẹ jẹ 5,000.
33.
Nọ́mbà 33. Ó sọ wípé irú ẹranko wo ni Yorùbá ń pè ní ọlọ́gìnní?
Ọlọ́gìnní. Ẹran tí ẹranko tí a fi ń ṣọ́ ilé, tí àwọn àgbàlagbà fi ń ṣọ́ ilé, tó máa ń bá wa pa eku.
Kí ni mo béèrè orúkọ mi ní kẹ́ ṣàlàyé. Kí lorúkọ ẹranko tí Yorùbá ń pè ní ọlọ́gìnní?
Ọlọ́gìnní. Mùsù ló ń jẹ́ mùsù olóńgbò. Hello? Hello?
Ẹ gbà á, ẹ yọ 5,000 lẹ́jẹ́. Ẹ ṣe, ẹ fi àkáǹtì yín ṣọwọ́, ẹ fà àkáǹtì yín ránṣẹ́. Ta ló ń pè yín o? Ẹ gbóhùn sókè, bó lẹ ti ń bá wa sọ̀rọ̀?
Hello.
Ológbò ló jẹ́ ọlọ́gìnní. Láti ìlú Àkúrẹ́.
Láti ìlú Àkúrẹ́.
Ẹ ṣe o, ẹ gbóhùn sókè, ẹ mú nọ́mbà.
Ẹ mú nọ́mbà 3.
Nọ́mbà 3. Ọdún wo ni ẹ̀sìn Kìrìsìtẹ́nì wọ ilẹ̀ Yorùbá?
Ó pakasọ.
Ó pàkàsọ. Ẹ mú nọ́mbà kejì.
Nọ́mbà 7.
Nọ́mbà 7 yìí, ah, òwe yìí mà simple gidi. Ó ní parí òwe yìí: agbọ́n sẹ́, ìkàmùdù sẹ́.
Síbẹ̀. Ẹ parí ẹ̀.
Ó pakasọ o.
Ah, ah, òwe tó simple yìí, agbọ́n sẹ́, ìkàmùdù sẹ́, síbẹ̀. Ẹ mọ̀.
Mi ò mọ̀ o.
Ẹ ṣe, kò ní jù bẹ́ẹ̀ lọ, ẹ ti gbé e. Ó yá, ẹ pè wọlé, ẹ pè wọlé, ẹ pè wọlé, 07046092484. À ń ṣàjọ̀dún, à ń ṣe giveaway fún birthday bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá Dami, jáwọn láyà one, jẹrùbá wọn two of Yorùbá land, ẹkùn ọkọ̀ Fúlàní international, Sunday international. Ẹgbẹ́ òsókè, ta ló tún pè wá? White family, good. Ó yá, òbólẹ tí ń pè?
Ẹ̀ka lọ́bà.
Ẹ ṣé o.
Ẹ̀ka lọ́sà láti Bọ̀dájì ní sà.
Láti Agbádárìgì, ẹ ṣé. Ó yá, ẹ mú nọ́mbà, ẹ mú nọ́mbà, ẹ mú nọ́mbà, ẹ mú nọ́mbà, ẹ má jò pẹ́. Nọ́mbà
28.
Nọ́mbà 28, 1 to 40 ní o. Wọ́n mú nọ́mbà 28. Nọ́mbà 28 sọ wípé dárúkọ mìíràn tí Yorùbá ń pe àwọn ọba. Orúkọ mìíràn wo ni Yorùbá ń pe àwọn ọba?
Hello, sir.
Dárúkọ mìíràn tí Yorùbá máa ń pe àwọn ọba.
Tí Yorùbá máa ń pè àwọn ọba.
Bẹ́ẹ̀ ni o.
Igbákejì òrìṣà.
Rárá, oríkì nìyẹn.
Aláyélúwà.
Rárá, oríkì nìyẹn.
Aládé.
Oríkì nìyẹn, oríkì àwọn ọba nìyẹn. Orúkọ tí wọ́n mọ ọba sí tán fi lè pe, tó jẹ́ pé tí Yorùbá bá pè wọ́n mọ̀ pé ọba ni wọ́n ń sọ. Ohun gbogbo ìtàn sọ oríkì ni, mo lè ní kẹ́nikẹ́ni kì mí bẹ́ẹ̀. Àsìkò ti lọ o.
Ah, no.
Ó pàkàṣọ. Ó yá, mú béèrè míì.
Ah, ẹni aládé, ẹni oríkìlá aládé yẹn.
Ẹ mú ìbéèrè míì, ẹ ti pàkàṣọ lórí ìjẹ ẹ̀gbá, ẹ mú béèrè míì.
Ok, mo mú number 5 wá, mo mú number 5 sà.
Question number 5. Ó sọ wípé ta ni ó kọ ìwé Àdìtú Olódùmarè? Ta ló kọ ìwé Àdìtú Olódùmarè?
Mi ìgbà yín dáadáa sà.
Ta ló kọ ìwé Àdìtú Olódùmarè?
Ìwé Àdìtú Olódùmarè.
Bẹ́ẹ̀ ni o, ta ló kọ? Mi lè kígbe o. Àsìkò yín lọ o.
Hello.
Àsìkò yín lọ o. 3 seconds to go.
Hello, sir.
3 seconds to go. Time over. Hello, ẹgbẹ́ òsókè, òbólẹ tí ń pè?
Saluka.
Ẹ ṣé o.
Abuja ní Nàìjíríà.
Àbújá ní Nàìjíríà. Ó yá, ẹ mú béèrè.
Ok. Number 22.
Nọ́mbà 22. Ṣé wọn ò tí ì dáhùn ẹ̀? Ok. Ó ní dárúkọ mẹ́rin nínú àwọn eré alẹ́ tí àwọn ọmọdé máa ń ṣe nílẹ̀ Yorùbá. Àwọn eré táwọn ọmọdé máa ń ṣe lálẹ́ nílẹ̀ Yorùbá, dárúkọ mẹ́rin. A gbọ́ yín o. Ó yá, ẹ mọ̀ bá mi ń lò ju 1 hour nínú program mi.
Eré òṣùpá number 1. Ok, bójú bójú bójú.
Ó di méjì.
Bójú. Dẹ́ àlọ́.
Àlọ́ ó di mẹ́ta. Àlọ́ o, àlọ́ ó di mẹ́ta.
Mẹ́ta. Ok. Bójú bójú.
Ẹ ti sọ, ẹ ti sọ bójúbójú.
Ok. Àlọ́ àpamọ̀, ìdí ọ̀rẹ́ mi máa fi sí ìdí ọ̀rẹ́ mi jàlájòjò.
Ó dáa, mo gbà fún yín bẹ́ẹ̀ pẹ́ gbà á. Ó yá, ẹ mú béèrè kejì. Ẹ ti gbà béèrè kan. Ẹ mú béèrè kejì. Ẹ mú béèrè kejì.
Ìdágbé àmì ìbéèrè kejì.
Nọ́mbà 30.
Wọ́n ti dáhùn ẹ̀.
Wọ́n ti dáhùn rẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
32.
32. 32 sọ wípé kí ni 2800 ní èdè Yorùbá? Kí ni 2800 ní èdè Yorùbá?
Ẹgbẹ̀rún mẹ́ta dín ẹgbẹ̀rún mẹ́ta dín
Ẹgbàá.
Ẹgbẹ̀rún mẹ́ta dín.
Ẹgbàá. Ẹ fi account yín ṣọwọ́, ẹ jẹ 5,000. Ẹ fi account ṣọwọ́, ẹni tó pè wá tán, 5,000 lẹ́jẹ̀. Mo ti kọ sílẹ̀ fún yín àti nọ́mbà yín. Ó yá, ẹ pè 07. Àwọn kan sọ wípé ìbéèrè yìí le jù. Kò sí gbogbo ìbéèrè wọ̀nyí tí ò yẹ kọ́mọ Yorùbá mọ̀. Ìbéèrè tó simple ni, kò sí gbogbo ẹ̀ tí ò yẹ kọ́mọ Yorùbá mọ̀. Kò sí kankan nú ẹ̀ tí ò yẹ ká mọ̀. Ó yá, bọ́lẹ̀ tí ń pè wá. Poor connection. 07046092484. Ẹ̀yin tẹ́ ẹ wà ní TikTok, 07046092484 lẹ máa fi pè. Ẹ pè, ẹ pè kẹ́ jẹ question. Anybody ló free. Time wa ò pẹ́ mọ́, time ò pẹ́ mọ́, kò pẹ́ mọ́, kò pẹ́ mọ́. Ó yá, ibo lẹ ti ń pè wá? Níbo lẹ ti ń bá wa sọ̀rọ̀? Ẹni tá a bá ti pè tí ò bá ti sọ̀rọ̀, a máa kọ̀ tiẹ̀ o, torí àkókò sí o. Níbo lẹ ti ń pè wá? Níbo lẹ ti ń pè wá? Ẹ gbóhùn sókè o. Ẹ ti pè wá lẹ́ẹ̀kan, ẹni tó pè yìí, ẹ ti pè lẹ́ẹ̀kan, ẹ kàn fẹ́ gbìyànjú ẹlẹ́ẹ̀kejì ni màá fún yín lórí ọ̀fẹ́. Ẹ má worry. Ó yá, ẹ pè, ẹ mú béèrè.
Number 13.
Ìbéèrè nọ́mbà 13. Ìbéèrè 13 sọ wípé dárúkọ mẹ́rin nínú àwọn iṣu tí a máa ń jẹ ní ilẹ̀ Yorùbá. Àwọn iṣu tá a ní nílẹ̀ Yorùbá, dárúkọ mẹ́rin nínú wọn. Àbótúlé, ẹ̀yin tẹ́ ní ìbéèrè mi le. Àwọn ìbéèrè yẹn, máa sọ answer wọn fún yín, ẹ má worry. Gbogbo eléyìí tẹ́ ẹ bá gbà. We have 30 minutes more láti lò, ó kù 30 minutes. Ẹni tó wà lórí afẹ́fẹ́, ẹ sọ̀rọ̀. Dárúkọ iṣu mẹ́rin lára àwọn iṣu tá a ní nílẹ̀ Yorùbá. Iṣu, ẹ gbá o. 070, network yẹn ti ń ṣe bákan, ó ti ń ṣe ségesège torí ìtorí tójò bá ti ń rọ̀, wàhálà ni a máa gbé network lọ. Ok, another call. Ó yá, ẹgbọ́n sókè, à ń gbádùn yín. Network yín ò dáa níbi tẹ́ ẹ ti ń pè wá, ẹ dẹ̀ ń pè, network ò sì dáa. Ó yá, ẹgbọ́n sókè. Ibo lẹ ti ń bá wa sọ̀rọ̀? Láti ibo lẹ ti pè wá?
Ẹ kálẹ́ sà.
Ẹ káalẹ́ o. Láti ibo lẹ ti pè wá?
Ẹ kálẹ́ sà.
Ẹ káalẹ́.
Àgbára ni sà.
Níbo lẹ ti pè wá? Ẹ Láti Àgbárá.
Àtàgbára ni sà.
Ó yá, ẹ mú béèrè láti 1 to 40. Ẹ mú béèrè.
Àgbára ni sà.
Ẹ mú ìbéèrè láti 1 to 40. Oh.
Àgbára, àgbára.
Ẹ mú ìbéèrè, ẹ mú ìbéèrè láti 1 to 40.
Number 5, sà.
Number 5. Ta ló kọ ìwé Àdìtú Olódùmarè? Network.
Number 5.
Ta ló kọ ìwé Àdìtú Olódùmarè? Ta ló kọ ìwé Àdìtú Olódùmarè? Network palava. Ẹ jẹ́ ká fún ẹlòmíì láàyè. Network wọn ò dá, àgbọ́ wọn rárá rárá.
Kọ́ ń wọlé. Tó bá yẹ pé network mi ò dáa, kọ́ ò ní wọlé. Láti bo lẹ ti ń pè o? Hello, láti bo lẹ ti ń bá wa sọ̀rọ̀? Hello, láti bo lẹ ti ń pè wá o? Hello, láti bo lẹ ti ń pè wá?
Láti ilé ni o.
Láti Iléṣà, ẹ ṣe. Ẹ mú, ọyá, ẹ mú béèrè. Ẹ mú ìbéèrè. Ó yá, ẹ mú béèrè, ẹ mú ìbéèrè. Ẹ sọ̀rọ̀ sókè ká gbọ́ yín, ẹ sọ̀rọ̀ sókè. Ìbéèrè karùnún: ta ni ẹni tí ó kọ ìwé Àdìtú Olódùmarè?
Ìbéèrè karùn-ún.
Ta ni ẹni tí ó kọ ìwé Àdìtú Olódùmarè?
Ìbéèrè karùn-ún, nọ́mbà 5.
Ta ló kọ ìwé Àdìtú Olódùmarè?
D.O. Fágúnwà.
D.O. Fágúnwà, ẹ gbà o. Ẹ mú béèrè kejì. Ìbéèrè kejì. Ìbéèrè kejì.
D.O. Fágúnwà.
Ẹ mú béèrè kejì, ẹ ti gbà yẹn, ìbéèrè kejì.
D.O. Fágúnwà ló kọ ìwé Àdìtú Olódùmarè.
Ẹ wá rí kan tí network ṣe fún wa báyìí. Ẹ mú ìbéèrè kejì. A ti ní kẹ ẹ ti gbà á, ẹ mú kejì.
Ìbéèrè kejì tí mo mú ní ìbéèrè 13. Question number 13. 13.
Ìbéèrè 13 sọ pé dárúkọ mẹ́rin nínú àwọn iṣu tá a ní nílẹ̀ Yorùbá. Àwọn iṣu tá a ní nílẹ̀ Yorùbá, dárúkọ mẹ́rin nínú wọn. Ẹ́
13.
Ẹ̀yin olólùfẹ́ wa, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ẹ jẹ́ ká fi bó ṣe ń lọ ẹ̀mí sùn, ẹ má lọ, ẹ máa pín bóyá.
Talẹ́ni tó ń ṣọjọ́ ìbí o every October 10? Chief Sunday Adéyẹmọ Ìgbòho, owó bàbá dami, ìgbọ́dún ìṣẹ́jú kan, ọmọ wọn ní Ìgbòho, Ìgbòho mọ̀rẹ́, ọmọ ajíta pété inú omi, ọmọ aládé ládé ládé, aláàfin òládé, adé aládé kù lágbàfà láàfin, ẹ̀mí ẹ̀ tó ṣọdún èyí ó wá ṣe púpọ̀ láyé o.
Happy birthday, Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá.
Tàlẹ́ni tó ṣọjọ́ ìbí o every October 10? Chief Sunday Adéyẹmọ Ìgbòho.
Let's go.
Owó bàbá dami. Ìgbádùn ìṣẹ́jú kan. Ọmọ wọn ní Ìgbòho. Ìgbòho mọ̀rẹ́. Ọmọ ajíta pété. Inú omi. Ọmọ aládé ládé ládé aláàfin òládé.
Ìjọyà.
Adé aládé kù. Lágbà fáláàfin. Ẹ̀mí ẹ̀ tó ṣọdún èyí ó wá ṣe púpọ̀ láyé o.
Sunday, happy happy birthday to you o. Hey.
Happy happy birthday to you.
Chief Sunday mi Adéyẹmọ Ìgbòho ṣá.
Happy happy birthday to you.
Long life and prosperity, many happy returns. Sunday.
Happy happy birthday to you.
Owó bàbá dami, ìgbà ọdún ìṣẹ́jú kan ní fún ẹ.
Nọ́mbà wo lẹ mú?
Nọ́mbà 3, sir.
Wọ́n ti dáhùn ẹ̀.
Yes, sir.
Ok, ó ní ọdún wo ni ẹ̀sìn Kírísítẹ́nì wọ ilẹ̀ Yorùbá?
Wo ni?
Ẹ̀sìn Kìrìsìtẹ́nì ló wọ ilẹ̀ Yorùbá wá. Ó pàkàsọ. Ó yá, ẹ mú béèrè kejì. Ẹ mú béèrè míì, ẹ mọ̀ yẹn.
Dàbí etí kíá kọ́ńdà.
Mò ń gbọ́ yín bẹ́ẹ̀ yẹn, máa sọ̀rọ̀.
7 7 ìkeje.
Question number 7. Parí òwe yìí: agbọ́n sẹ́, ìkàmùdù sẹ́ síbẹ̀.
Kọ́ńdà. Òkú olóko ìkàndé.
Ojú olóko rèé ló wú tàǹdì. Ẹ ti gba ìbéèrè eléyìí o. Eléyìí tẹ̀dẹ̀ gbà yìí, ìbéèrè kan lẹ gbà, so 5,000 lẹ gbà. Ẹ send account yín sí wa báyìí. Ìbéèrè kan lẹ gbà, ẹ send account yín sí wa, ₦5,000. Ó kù ìṣẹ́jú, ó kù 20 ìṣẹ́jú tá a máa lò. Rárá, kò tó bẹ́ẹ̀ mọ́. Network yẹn ni o, network yẹn ni o, poor connection. Bó lẹ ti ń bá wa sọ̀rọ̀?
Hello.
Níbo lẹ ti ń bá wa sọ̀rọ̀?
Láti Kwara.
Láti Kwara. Ó yá, ẹ mú béèrè.
Yes, sir.
Ẹ mú ìbéèrè.
Number 3, number 3.
Ọdún wo ni ẹ̀sìn Kìrìsìtẹ́nì wọ ilẹ̀ Yorùbá?
8 2.
Ẹ́?
Network 1842.
1842, ẹgbàá o. Ó yá, ẹ mú béèrè kejì.
Number 32.
Nọ́mbà 32. Kí ni 2,800 ní èdè Yorùbá? 2,800 lédè Yorùbá. Ẹ mọ̀?
2,000. Lẹ́yìn tẹ̀sán dáadáa.
Ẹ gbà, ẹ má jẹ́ ká fa àkókò gùn lórí ẹ̀. 07046092484. Ó yá, ẹ pè kẹ́yìn náà jẹ ẹ̀bùn. Tí network yìí ò bá ti dá, a máa já yín ni o. Bólẹ́ tí ń pè wá láti Iléṣà. Ó yá, ẹ mú béèrè yín, ẹ mú béèrè, ẹ mú béèrè.
Ìbéèrè 13. Ìbéèrè 13. Mo ti gba ẹyọ kan tẹ́lẹ̀, mo ti gba ẹyọ kan tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ti pè wá lẹ́ẹ̀kan.
Ẹ mo pe ìbéèrè karùn-ún lẹ́ẹ̀kan, ẹ̀jẹ̀ béèrè kejì, ẹ wá ń fi advert lọ́wọ́.
Ẹ mo ti kọ orúkọ yín, ẹ ti dáhùn, adẹ ti close ọ̀dọ̀ yín, a ti close. Ẹ ti jẹ 5K, ẹ ti jẹ 5,000. Ẹ send account yín.
Ó dà sà, ó dà sà.
Bó lẹ ti ń pè wá, àwọn ẹni tó wà lójú òpó? À ń dá yín lóhùn, bó lẹ ti ń pè wá?
Látòkè Ògùn ní lọ́rọ̀ state.
Ẹ ṣe. Ó yá, ẹ mú béèrè.
Ìbéèrè 13.
33.
13, 13.
Wọ́n ti dáhùn ẹ̀.
22.
22. Dárúkọ mẹ́rin nínú àwọn eré alẹ́ tí àwọn ọmọ òkè. Wọ́n ti dáhùn ẹ̀. Ẹ mú béèrè míì, wọ́n ti dáhùn ẹ̀.
Wọ́n ti dáhùn. 14.
Ìbéèrè 14, 14 tí títí.
Ọ̀jẹ́rìndé jẹ́ ẹni tí a bí ní ìdílé. Tí èèyàn bá ń jẹ́ Ọ̀jẹ́rìndé, ó fi hàn pé ìdílé, irú ìdílé wo la ti bí?
Ìdílé eléégún.
Ìdílé eléégún. Ẹgbàá o. Ó yá, ẹ mú béèrè kejì. Ọ̀jẹ́rìndé, àwọn tá a bí nílé eléégún, àwọn ni wọ́n jẹ́ Ọ̀jẹ̀. Ìbéèrè kejì.
Number 8.
Nọ́mbà 8. Túmọ̀ òǹkà yìí sí èdè Yorùbá: 580.
580.
Ẹ sọ ní èdè Yorùbá.
Ah, ó pàkàtọ̀ o.
Ó pàkàṣọ, 1482.
1482.
Ó yá, ẹ bá wa fi àkáǹtì yín ránṣẹ́, ẹ jẹ 5,000.
Ok, ẹ̀dà ẹ̀ ṣe sá.
Ẹ gbóhùn sókè. Anybody lè gbìyànjú lẹ́ẹ̀mejì mẹ́ta, kò sí wàhálà, orí ọ̀fẹ́ wà. Ẹ gbóhùn sókè, bó lẹ ti ń pè wá o?
Pásítọ̀ Smith ló ń pè látàkúrẹ́ o.
Bàbá mi, ẹ ṣe àdúpẹ́. Ẹ kọ́kọ́ bá mi sáré ní kánmọ́nkébé, ẹ bá mi gbàdúrà fún ọmọ Adéyẹmọ kẹ́ tó mú béèrè yín.
Lórúkọ Jésù, orí Sunday òní gbàbọ̀dè.
Àmín.
Lágbára Ọlọ́run, gbogbo ìkólẹ̀ pátápátá Ọlọ́run máa dá padà ní ìlọ́po ìlọ́po.
Àmín.
Gbogbo àwọn tó retí ìṣubú ẹ̀ pátápátá, wọn máa padà wá dé irú ẹ̀ ní lórúkọ Jésù.
Àmín, àṣẹ Èdùmàrè.
Àṣẹ ti gùn o.
Àṣẹ, ṣeun. Ó yá, ẹ sáré mú béèrè, bàbá mi.
Nọ́mbà 15.
Number 15. Ẹ̀yọ̀ ló lèkó, Ẹ̀gbá ló ní Lísàbí, Agẹmọ ní tìjẹ̀bú. Ọdún wo ni wọ́n ń ṣe lọ́wọ́ ọmọdé?
Igbógbótì.
Ìgògò. Bàbá mi tí mo ti mọ̀ pé ẹ máa gbà á. Ó yá, ẹ mú béèrè kejì, ẹ mú béèrè kejì.
Nọ́mbà 3.
Nọ́mbà 3, ó dàbẹ́ ni wọ́n ti dáhùn ẹ̀.
Okay. Nọ́mbà 22.
Nọ́mbà 22, wọ́n ti dáhùn ẹ̀.
Nọ́mbà 38.
Nọ́mbà 38. Ifẹ̀ mẹ́ta ló wà. Dárúkọ méjì péré nínú Ifẹ̀ tó tẹ́ ẹ mọ̀.
Ifẹ̀ Wàrà.
Rárá.
Ifẹ̀ Olúkọ̀tún.
Rárá.
Ifẹ̀ Oyè.
Ifẹ̀ Òòyè, nọ́mbà 1, ẹgbàá. Ó kù kan, ó sì kù méjì, ṣùgbọ́n ẹ dárúkọ kan. Ifẹ̀ Òòdáyé, ẹgbàá. Ẹ bàbá mi, ẹ fi àkáǹtì yín, ẹ fi ṣọwọ́ sí wa.
God bless you.
Ẹ ṣeun. Ẹ ti jẹ ₦10,000. Ẹ fi àkáǹtì yín ṣọwọ́ sí wa. Ó yá, ẹ pè, a sì ní 10 minutes láti lò. Ẹ pè, owó yìí sì wà, wọn ò tí ì jẹ́ tán. Ẹ pè, ẹ pè, ẹ pè. Ó yá, ẹ gbóhùn sókè o. Gbọ́dọ̀ tí ń pè wá? Ẹ ṣe, gbọ́dọ̀ tí ń pè wá? Ẹ sọ̀rọ̀ káwọn èèyàn gbọ́ yín dáadáa. Ńbọ̀lẹ̀ tí ń pè?
Láti Ìbàdàn làwa ti ń pè.
Láti Ìbàdàn. Ó yá, ẹ mú béèrè.
Nọ́mbà 32.
Nọ́mbà 32. Ṣé wọn ti dáhùn ẹ̀? Kí ni 2800 ní èdè Yorùbá?
2800.
Yes, lédè Yorùbá.
Ẹgbẹ̀rún méjì àti ó pàkàṣọ díẹ̀. No. No, ó lọ díẹ̀. Ẹ jẹ́ kí n mọ̀ mí.
Ọ̀dà, ìyẹn pakasọ. Ó yá, mú kejì.
Nọ́mbà 10.
Nọ́mbà 10, wọ́n ti dárúkọ ẹ̀, wọ́n ti answer ẹ̀. Ẹ mú mi.
Ok, 15 kọ́. 15, 15.
15, wọ́n ti answer ẹ̀.
Nọ́mbà 20 kọ́.
Nọ́mbà 20 wà available. Ẹ jẹ́ n kà fún yín. Ó sọ wípé Ìkankan là ń yọ ẹsẹ̀ lẹ́kù. Kí ni Yorùbá ń pè ní ẹ̀kù?
Ẹ̀kú ebi ẹ̀ tán ti máa ń fọ epo.
Ibi tó ti ń fọ epo. Ẹ sọ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Irú epo wo?
Wọ́n ti ń fọ epo pupa.
Epo pupa, ẹ̀hẹ́n. Ẹ sọ pé epo pupa ẹyìn. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ fi àkáǹtì yín ṣọwọ́ sí wa, 5,000 lẹ́jẹ́.
Àtẹ ẹ ṣe gan. Ṣé ẹ ní WhatsApp yìí náà ni?
Ó wà, WhatsApp náà lẹ pè wá sí yìí, ẹ fi ṣọwọ́ síbẹ̀.
Ok sir, ẹ ṣe gan sir.
Ẹ ṣeun.
Congratulations ti Sunday Igboho.
Ẹ ṣé, ẹ ṣé.
Ọlọ́run.
Ó yá, ó yá, ó yá, who is next? Ó yá o, ńbo lẹ ti ń bá wa sọ̀rọ̀?
Mo kó padà ní US. Mo fẹ́ try question 28 ni.
Question 28. Question 28 sọ pé dárúkọ mìíràn tí Yorùbá ń pe àwọn ọba.
Kábíyèsí.
Kábíyèsí òun ṣe orúkọ. Kábíyèsí ó jẹ́ ọ̀nà tá a fi ń bu ọlá fún ọba ni. A means of greetings or respecting the kábíyèsí àwọn ọba wa là ń pè ní kábíyèsí o, kì í ṣe orúkọ wọn nìyẹn. Yà, ẹ ṣé. Ẹ lè gbìyànjú, ẹ mú béèrè kejì. Àwọn ti já. Ó yá, ẹgbẹ́ òsókè, ó kù ìṣẹ́jú 8 ká parí. Ẹgbẹ́ òsókè. Ẹ ṣé.
Ẹ kú sà.
Ẹ ṣeun, bó lẹ ti ń pè wá?
Láti Àgbára ni sà.
Ókè, ẹ̀yin lẹ pè látàgbára. Ó yá, ẹ gbú ìbéèrè.
Àmú number 5 sà.
Nọ́mbà 5, ṣé wọn ò tí ì dáhùn nọ́mbà 5 bẹ́ẹ̀ yẹn o? Ok, wọ́n ti dáhùn ẹ̀.
Ok, number 47.
Kò dé 47, nọ́mbà 40 ló dé.
Ok, number 27. Ẹ bá mú 27.
27, ok. Kí ni Yorùbá ń pe ọmọ tá a bí pẹ̀lú àpò tàbí ọmọ tá a bí sínú àpò, ọmọ tó wà nínú àpò ńgbà tá a bí?
Ọmọ tá a bí sínú tó wà lápò.
Bẹ́ẹ̀ ni, nígbà tá a bí, kí ni Yorùbá? Àyànná kì í ṣàyànná.
Agẹmọ, agẹmọ.
Agẹmọ, àá, èwo tún ní tágẹmọ? Ẹ gbà, ẹ mú béèrè míì.
Number 9.
Nọ́mbà 9. Àwọn wo ni Yorùbá ń pè ní onígbàjámọ̀?
Àwọn bábà.
Àwọn bábà, 3993. Àwọn bábà, ẹgbàá o. Ẹ fi àkáǹtì yìí ṣọwọ́, 5,000 lẹ́jẹ́, ẹyọkan lẹ́gbàá.
Ẹ ṣé sà, God bless you sà. Ẹ tẹ́lẹ̀ fún mi ní sà.
Ńbo la ti ń pè wá o?
Ẹ̀ló.
Ńbo la ti ń pè wá?
Ọmọlúkà.
Màámi.
Ẹ kú ètò.
Ẹ ṣé, màmá mi.
Láti Ìyànà Lógbò, Ọ̀tà ni a ti ń pè ní o. Láti Ọ̀tà Ìyànà Lógbò ní o.
Ok mọ́mì, ẹ gbóhùn sókè, ẹ mú béèrè.
Ìbéèrè 20, 20.
20. Wọn ò tí ì dáhùn ẹ̀, mo ṣúọ. Ok, wọ́n ti dáhùn ẹ̀ ń sìn, ẹ má bínú, wọ́n ti dáhùn ẹ̀ ń sìn, ẹ mú mi.
Wọ́n ti dáhùn ẹ̀.
Bẹ́ẹ̀ ni, nísìnyí.
24 ńkọ́?
24 wà available. Ó sọ pé Mọ́gàjí Ẹnúdùnjuyọ̀ ló pìtàn nínú ìwé Àdìtú Olódùmarè. Ta lẹni tó pa ìtàn nínú ìwé Igbó Olódùmarè?
Ẹni tó ń ka ìtàn nínú.
Tó ẹni tó pìtàn nínú ìwé Àdìtú, ẹgbọ́n mi náà, nínú ìwé Àdìtú, ẹni tó pa ìtàn nínú ìwé yẹn, òun ni Mọ́gàjí Ẹnúdùnjuyọ̀. Nínú ìwé Àdìtú Olódùmarè, ta lẹni tó pìtàn nínú ẹ̀?
Bí o Fágúnwà ni.
Àmọ́ òun ló kọ̀wé, ṣùgbọ́n kì í ṣe òun ló pìtàn nínú ìwé yẹn. Ẹ get ẹ.
Ó pàkàṣọ. Ẹ̀ẹ̀ka ẹ̀ẹ̀ka ìwé yìí o. Ó yá, ẹ mú béèrè kejì, ẹ mú béèrè yìí kejì, ẹ má worry, ẹ mú béèrè yìí kejì.
Ìbéèrè keje.
Nọ́mbà 7, ó dà ìpọ́n ti yánsà ẹ̀.
Nọ́mbà 19 ńkọ́?
Nọ́mbà 19, nọ́mbà 19. Dárúkọ márùnún nínú àwọn akọni méje nínú ìwé Igbó Irúnmọlẹ̀. Àwa tí a jẹ́ akọni jẹ́ méje, ẹ dárúkọ márùnún. Bẹ́ẹ̀ bá dárúkọ mẹ́rin gan, máa fún yín.
Akọni méje. Kàkó.
Kàkó wàá. Ó yá, ó yá, ó yá, ó yá, kọ́mọ́ ń kébé.
Kàkó. Àjọ̀nú ìbẹ̀rù.
Rárá, kì í ṣe àjànú bẹ̀rù, kì í ṣe akọni méje. Ó yá, ẹ gbìyànjú, ẹ gbìyànjú.
Ó pa.
Ó pàkàṣọ. Ẹ gbìyànjú màámi, ẹ gbìyànjú. A máa fi káàdì ₦500, a máa fi ṣọwọ́ sí yín. Káàdì 500, a fi ṣọwọ́ sórí fóònù yín. Tẹ bá ti ṣe tán, kẹ́ jẹ́ ká mọ̀.
Ó dáa.
Ẹ ti pè wá lẹ́ẹ̀kan, ẹ má pè wá lẹ́ẹ̀mejì. Ẹ bá ti pè tẹ́ ti jẹ owó, ẹ má tún padà pè mọ́. Tẹ́ bá ti pè tẹ́ ti jẹ owó, ẹ má padà pè mọ́. Ẹ fẹ́ lòmíì tí ò tí ì pè rárá láyè. 07046092484. Ó sì kù ìpè mẹ́ta péré tá a máa gbà, ìpè mẹ́ta. Ẹ gbóhùn sókè. Ńbo lẹ ti pè wá?
Ẹ̀lú, ẹkú ètò.
Ẹ ṣeun.
Láti ẹ̀rọ jàre. Àwọn náà lè mú, ṣá lè mú.
Ibo lẹ ti ń pè?
A lè mú question.
Ibo lẹ ti ń pè?
Ẹ́?
Ibo lẹ ti ń pè wá?
Láti ìlú òyìnbó láti pè yín o.
Country wo? Ẹ ṣáàjà mọ orílẹ̀-èdè yìí tá à ń béèrè náà nù, bá àti ẹ̀ mọ ìlú.
Láti US láti.
Láti US, ó dáa o.
Láti US láti ń pè yín.
Ó dáa o. Ó yá, ẹ bá wa mú béèrè.
Ẹ mo mú béèrè 27, 27.
Ìbéèrè 27. Kí ni Yorùbá ń pe ọmọ tá a bí pẹ̀lú àpò tàbí tá a bí sínú àpò? Ọ̀kẹ́. Ẹgbàá o, bàbá mi yẹn gbà á o, wọ́n bó jẹ́ o. Wọn ò sọ pé torí páwọn wà ń lóyìnbó páwọn ò mọ àṣà ilẹ̀ Yorùbá mọ́ o, wọ́n mọ̀ o. Ó yá, mú béèrè kejì.
Ìbéèrè kẹwàá.
Wọ́n ti dáhùn ẹ̀.
Ìkẹẹ̀ẹ́dógún ńkọ́?
Wọ́n ti dáhùn ẹ̀.
20 ńkọ́?
Wọ́n ti dáhùn ẹ̀. Àwọn tó wà, ẹ jẹ́ n kà fún yín ìbéèrè tó sì wà available. Ẹ jẹ́ n sáré kà á. Ìbéèrè kejì, ìbéèrè kẹrin, ìbéèrè kẹfà, ìbéèrè kẹjọ, ìbéèrè kẹsànán, ìbéèrè 12, 16, 17, 18, 19, 21.
Ẹ fún mi ní 12.
Ìbéèrè 12: ta ni obìnrin àkọ́kọ́ tó ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ nílẹ̀ Yorùbá?
Ṣé kìí ṣe ìyá Ransome Kuti ni?
Ẹ gbà á.
Mo gbìyànjú.
Ẹ gbìyànjú. A sọ pé ẹni tó wà, ẹni tó kọ́kọ́ ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́. A sọ pé ẹni tó kọ́kọ́ wa ọkọ̀ ayọ́kẹ́lẹ́.
Ẹ tó kọ́kọ́ rà, ṣé mo lè mú béèrè mi?
Rárá sà.
Béèrè kẹfà.
Rárá, ẹ ti mú méjì yẹn, ẹyọ kan péré lẹ gbà. Ẹ máa send account yín sí wa, á lè mọ bá ṣe máa ṣètò ẹ̀.
Ẹjọ account yẹn bá mi send sí ọ̀dọ̀ Mr. Victor. Mr. Victor ni.
Ok, kò sí wàhálà.
Victor ọmọborí owó wo ló ní account lónìí.
Ẹ fi account wọn ṣọwọ́ sí mi, màá fi owó yẹn síbẹ̀.
Alákàntì náà ni Mr. Victor ọmọdéwó kọlù, àbí kí ni, Ọmọlúkà náà ló làkáǹtì.
Ok, ẹ fi
Ọmọlúkà, ó dàjàre, ó dàbọ̀.
Ẹ ṣeun. Tó ó kù kọ̀ọ̀kan péré tá a máa gbà torí àkókò. Ó yá, ẹgbọ́n sókè. Níbo lẹ ti ń pè wá?
Ṣé olóńsọ̀rọ̀ láti Àkúrẹ́?
Ṣeun láti Àkúrẹ́ tó kó dáa o. Ẹ mú béèrè.
Number 12.
Nọ́mbà 12, wọ́n ti dáhùn ẹ̀.
Number 3.
Ah, sorry, nọ́mbà 12, wọn ò tí dáhùn ẹ̀. Gbọ́, ta ni obìnrin àkọ́kọ́ tó ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ nílẹ̀ Yorùbá?
Ẹfúnróyè Tinubu.
Ẹfúnróyè Tinubu. Mo mọ̀ pé wà ń bẹ̀ yẹn tẹ́jọ́ ń sọ fúnra yìí, kò sí wàhálà, kẹsà àti gbowó lọ ni àbí kówó yẹn náà lọ dé. Wọ́n ní ká fún àwọn èèyàn, ká fi múnú àwọn èèyàn dùn ní. Ó yá, ẹ mú béèrè yìí kejì, ẹ mú béèrè kejì.
Number 15.
Wọ́n ti dáhùn ẹ̀.
Number 17.
Nọ́mbà 17, dárúkọ márùnún nínú àwọn ọmọ Ọ̀kànbí, ọmọ Odùduwà. Oòduà ló bí Ọ̀kànbí, Ọ̀kànbí bímọ méje. Dárúkọ márùnún nínú wọn, ó yá o.
Olówù tí.
Olówó ń ṣọmọ Ọ̀kànbí.
Olówù tí òun.
Olówó kì í ṣe ọmọ Ọ̀kànbí, ẹ gbà. Olówó kì í ṣọmọ Ọ̀kànbí. Ó yá, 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 àkókò wa ń lọ.
Number 7.
Wọ́n ti dáhùn ẹ̀.
Number 9.
Ẹ lórí ọ̀fẹ́ àti mú béèrè mí mọ́, tẹ́ bá ti mọ̀ yẹn, ẹ ṣe. Ẹ fi account number yín, ẹ fi ṣọwọ́ sí wa. Ẹ fi account yín ṣọwọ́ sí wa, 5,000 lẹ́jẹ́. Last bàbá, ẹ ti pè wá tó ẹ̀ mélòó kan, ẹ fẹ́ lòmíì láàyè. Ẹni tí ò bá ti pè ní kẹ́ ẹ jẹ́ kó pè, káwọn náà lórí ọ̀fẹ́. Ó yá, gbóhùn sókè, bó lẹ ti ń pè wá? Ńbo lẹ ti ń pè?
Sir.
À ń gbọ́ yín.
Láti Ìbàdàn.
Ẹ mú béèrè.
Hello, sir.
Ẹ mú béèrè, ẹ mú béèrè.
Number 16.
Nọ́mbà 16 sọ wípé fi àmì sí orí ọ̀rọ̀ wọ̀nyí. Ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa? Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni.
Ẹ fi àmì sí orí ọ̀rọ̀ yìí. Alápatà.
Yes, sir.
Ẹ gbọ́, alápatà, alàpàtà. Alápatà, alàpàtà. Ó yá, ẹ fàmì sí.
Do. Hello, sir.
À ń gbọ́ yìí. Alápatà, alàpàtà, ọ̀rọ̀ méjì ni, ẹ fi àmì sórí méjèèjì.
Remi.
Tọ́, wọ́n ń sọ fún yín, à ń gbọ́ bọ̀tì, kò sí wàhálà. Ó yá, ẹ fàmì sí, àkókò ń lọ.
Alápatà. Remi.
Ẹ ṣe, ẹ má jò pẹ́. Alápatà, ó yá.
Remi redò.
Remiredò, ẹ̀hẹ́. Alàpàtà ńkọ́? Alàpàtà. Oh.
Mídò.
Rárá, alàpàtà ni mo gbé, mi sọ pé alápatà.
Alàpàtà.
Yes, ẹ bá mi sórí alàpàtà.
Rẹ.
Mi sọ pé alápatà o, alàpàtà, ẹ fà mí sí ní kíákíá.
Redòmí.
Redomi, alàpá.
Redòmídò.
Alàpàtà. Ẹni fúnra yín pé ẹ gbà.
Redòmídò.
Ẹ gbà, kì í ṣe redomido.
Hello, sir.
Ẹ gbà, ẹ gbà, but máa fún yín. Ẹ mú bèrè kejì. Alápatà, alàpàtà, redomire, kì í ṣe redomido, redomire, alàpàtà. Mo fún yín torí pé gba díẹ̀ ńbẹ̀. Ó yá, ẹ mú bèrè yìí kejì.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ mú bèrè kejì, ẹ mú bèrè kejì, ẹ má jò pẹ́.
32, 32.
32. Kí ni 2 1,800 ní èdè Yorùbá?
2,000 àpò mẹ́.
Àpò.
Hello, sir.
Àpò 10. À ń gbọ́ yín.
No, àpò 10.
Ẹ o.
Ẹni 2,000 sà. Ẹni 2,008.
Ẹ.
2,000 àtàpò 4.
Ẹ gbà á. Ẹ ṣe.
2,000, 2,000, hello sà.
Ẹ gbà sẹ, ẹ gbà.
10,000, àpò 10 àtàpò 4.
Ẹ gbà, màámi.
Ah, sà, ẹni àpò ẹni 2,008.
Ẹ gbà, màámi. Tẹ bá gbà á, màá sọ fún yín pé ẹ gbà. Ẹ gbà. Ẹ fà account yín ṣọwọ́ sí wa, 5,000 lẹ́gbàá. Ẹ gbóhùn sókè. Níbo lẹ ti ń pè wá o? Last caller wa rèé o, last caller. Níbo lẹ ti ń pè? Níbo lẹ ti ń pè wá?
Ìbàdàn láti.
Láti Ìbàdàn. Ó yá, ẹ mú nọ́mbà.
Ẹ fún mi 25.
25. Ògún méje ló wà, dárúkọ mẹ́ta péré. Bóyá Christian ní yín lé ní dẹ́wàá mọ Ògún tó wà tí yín bá yín o.
Ah, Mùsùlùmí tẹ̀ ní mí.
Ẹ ó dà, mo fún yín lórí ọ̀fẹ́, ẹ mú béèrè míì, ẹ mú béèrè míì.
Ẹ jẹ́ fún mi 17.
17. Dárúkọ márùn nínú àwọn ọmọ Ọ̀kànbí tí í ṣe ọmọ Oòduà.
Kí lẹ sọ sàmì ìgbọ́sà?
Dárúkọ márùn nínú ọmọ Ọ̀kànbí tó jẹ́ ọmọ Oòduà.
Kí n dárúkọ márùn-ún nínú ọmọ Skip mi sà.
Ọ̀kànbí. Ọmọ Ọ̀kànbí, Ọ̀kànbí nìkan ṣoṣo lóòdùà bí.
Kí ọkàn bí.
Ẹ dárúkọ márùn nínú àwọn ọmọ ẹ̀.
Lámúrúdu.
Rárá, ẹ gbà.
Ah, ọ̀gá. Ṣé mo lè mú mi sà?
Ah, mo ti fún yín lórí ọ̀fẹ́ ìbéèrè méjì, ẹ kò sórí ọ̀fẹ́ mi mọ́. Ẹ ṣeun. Tó kò ní ju báyìí lọ. Ẹ̀yin tí ẹ ti gba ìbéèrè, ẹ fi nọ́mbà yìí ṣọwọ́. Màá wo nọ́mbà tẹ́ ẹ máa tẹ́ ẹ fi pè mí ní kẹ́ ẹ fi send o, torí mo kọ sílẹ̀. Tó bá fi nọ́mbà mi send, mi ò ní fún ẹ lówó o. Nọ́mbà tẹ́ ẹ fi pè mí ní kẹ́ ẹ fi send account. Ẹ̀yin tẹ́ ẹ win, òun ni mo kọ sílẹ̀ síbí o. Tí n bá ti wo nọ́mbà tí mo kọ sílẹ̀ tí ò dọ́gba, mi ò ní fún ẹ o. Ẹ ti pè mí tó ẹ̀mẹ́ta lénìí, kí lẹ tún fẹ́ ṣe?
Ẹ sà.
Yẹn mò ń gbọ́ yín.
Láti Ìjẹ̀bú ni sà.
Ẹ kì í ṣàtìjẹ̀bú, ẹ ti pè mí tẹ́lẹ̀, mo dẹ̀ ti ní nọ́mbà yín dẹ́ sí bí mo ti kọ́.
Rárá sà o.
Ẹ ti pè mí sẹ́ẹ̀.
Ẹ gbé ní sà.
Mo ti gbé nọ́mbà yẹn bó mo kọ sílẹ̀ yìí. Ẹ ti jẹ 5,000 tẹ́lẹ̀, ẹ tún pè mí, ẹ tún láti Jẹ̀bú ńgbà ẹ ti pè wá. Mọ́mì, ẹ ti pè wá tẹ́lẹ̀. Anyway, let's call it a day. Yeah, mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú wa láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò yìí. Ká má fi àkókò ṣe òfò nínú ètò yìí. Ẹni àkọ́kọ́ tó pè wá nínú tó kọ́kọ́ comment, tó darapọ̀ ní YouTube, Raymond Ọlárẹ̀wájú, fi account ẹ fi ṣọwọ́ sí Ọmọlúkà. 07046092484 ní nọ́mbà tí ẹ máa pè sí. Tí ẹ bá ti pè sí nọ́mbà tí ẹ máa fi ṣọwọ́ sí, òun ní kẹ́ fi account yẹn ṣọwọ́ sí o. Ẹni tó kọ́kọ́ message wa sí, tó kọ́kọ́ darapọ̀ ní YouTube, àmọ́ bá ṣe máa ṣe, Yorùbá Nation Must Stand, àwọn náà kọ́kọ́ darapọ̀ ní YouTube. Tí a bá rí yín tẹ prove ẹ̀ fún wa, ẹ fi account yín ṣọwọ́ sí wa, a máa bá yín ṣe é. Àmẹ́ni tó kọ́kọ́ darapọ̀ mọ́ wa ní TikTok, so kò tiẹ̀ jẹ́ ká mọ bá a ṣe fẹ́ gbé sí. Gbogbo ẹ̀yin tí a dẹ̀ ti béèrè béèrè lọ́wọ́ yín, tẹ́ dẹ̀ ti jẹ ìbéèrè, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, èèyàn 15 Tí mo dẹ̀ kọ nọ́mbà wọn sílẹ̀ ń bí, àwọn ni wọ́n jẹ ìbéèrè. Àwọn míì jẹ 10,000, àwọn míì jẹ 5,000. Àwọn 15 wà ń bí. Ẹ o, ẹ fi account yín ṣọwọ́, màá wá wo account yín sí eléyìí tèmi. Nọ́mbà yín tẹ́ fi send ẹ̀, màá wò sí tí mo kọ sílẹ̀ ń bí. Nọ́mbà tó fi pè mí ni mo kọ jáde wọ̀nyí. Tí n bá ti wò ó, tí ò bá ti sí nínú ẹ̀, á jẹ́ pé o kàn fẹ́ dọ́gbọ́n gbowó ni, àní fi ṣọwọ́ sí ẹ. Nọ́mbà tó fi pè mí, òun ni kò fi send account ẹ right now, ká lè ṣe owó yẹn, ká ṣe sí yín. Ká tó máa lọ, ẹ jẹ́ ká máa bá sìkò yìí, ká máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ká dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn àtàtà, èèyàn mẹ̀sọ̀ tí wọ́n gbowó kàbìtìkàbìtì ilẹ̀ tán ní ká fi ṣe give away. A sì tún máa lọ ṣe míì because a sì ń lọ sí motherless lórúkọ olóyè Sunday ọmọ Adéyẹmọ, tá a sì fẹ́ lọ fún wọn lẹ́bùn, a sì fẹ́ lọ ṣe fáwọn kọ̀ọ̀kan. Ṣùgbọ́n eléyìí, àní ká fi múnú ara wa dùn ni. Ẹ̀yin tí ẹ dẹ̀ ti lórí ọ̀fẹ́, ẹ ti jẹ tẹ́tẹ́ yìí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún wa ní orí ọ̀fẹ́ náà. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo wa, àdúpẹ́ lọ́wọ́ yín. Bàbá mi, wọ́n ní má máa dárúkọ wọn. Bàbá mi tí mo fi ọgbọ́n tí mo fi pè wọ́n, bàbá mi túyítúyì, mi ní pé jù bẹ́ẹ̀ lọ. Bàbá mi túyítúyì, kò ní jù bẹ́ẹ̀ lọ o. Mo kí yín, ẹ ṣeun. Gbogbo ọmọ Yorùbá dúpẹ́. Bàbá mi gíríwá ilé ẹgbẹ́ wa, gíríwá wa l'Amẹ́ríkà, àdúpẹ́ lọ́wọ́ yín o. Bàbá mi Lawan, àdúpẹ́ lọ́wọ́ yín, àti àwọn bàbá wa tó tún pè tán láwọn máa bá wa fi nǹkan ránṣẹ́ ká lè tún fi ṣe. Táyé bá wà, tá a bá rí, a tún lè gbé wá lọ́la kẹtù jẹ́, kò sí tó burú bẹ́ẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín pápátá tẹ́ ẹ contribute lọ́nà kan àbí kejì láti rí i pé birthday olóyè Sunday Ìgbòho wípé ó dùn, ó lárinrin. Àdúpẹ́ lọ́wọ́ yín o, wípé ẹ ṣeun ṣeun. Kò ní ju báyìí lọ. Ẹ wá bá wa pín ètò yìí o, ẹ bá wa pín, ẹ bá wa share ẹ, jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ẹ bá wa share ẹ, jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ojú òní ti gbogbo wa. Ọmọlúkà ni mò ń jẹ́ o. Ẹ̀yin tèmi ní TikTok, ẹ pín ẹ bó tẹ̀ yẹ pé ẹ wá lè ní dédé mi ló ṣe. Ó dàbọ̀.
Talẹ́ni tó ń ṣọjọ́ ìbí o every October 10? Chief Sunday Adéyẹmọ Ìgbòho, owó bàbá dami, ìgbádùn ìṣẹ́jú kan, ọmọ wọn ní Ìgbòho. Ìgbòho mọ̀rẹ́, ọmọ ajíta pété inú omi, ọmọ aládé ládé ládé, aláàfin òládé, adé aládé kù lágbàfà láàfin, ẹ̀mí ẹ̀ tó ṣọdún èyí ó wá ṣe púpọ̀ láyé o.
Happy birthday, Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá.
Tàlẹ́ni tó ṣọjọ́ ìbí o every October 10? Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Let's go. Owó bàbá dami. Ìgbádùn ìṣẹ́jú kan. Ọmọ wọn ní Ìgbòho. Ìgbòho mọ̀rẹ́. Ọmọ ajíta pété. Inú omi. Ọmọ aládé ládé ládé, aláàfin òládé.
Ìjọyà.
Adé aládé.